Ńjọ́ tẹ́ ẹ bá fi irọ́ sílẹ̀, ńjọ́ náà nìrìn àjò yín máa dáa. Ní ọjọ́ náà nìrìn àjò yín ló máa dáa. Ààrẹ tẹ́ ẹ gbé lọ ilé ẹjọ́, owó sálẹ̀ máa san fáwọn lọ́ọ̀yà tí wọ́n máa lọ bá yín rojọ́. Owó lẹ máa san fún wọn lórí kíni? Ẹ̀yin aláàjì tẹ́ ẹ ní pílátífọ́ọ̀mù ẹni gbà náà bí wọ́n ṣe lọ ṣe lé. Ńjọ́ tí Sunday bá sọ òdodo ọ̀rọ̀ bí kinní ṣe bẹ̀rẹ̀ fún yín, ńjọ́ náà lẹ́ẹ̀mọ̀ pé ẹ ti gbẹ̀ṣẹ̀. Sunday jáde kó tọrọ àforíjì, kó mọ̀ pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ má da àwa Yorùbá láàmú. Kàkà tẹ́ ẹ bá ẹ má dà wá láàmú, ẹ kúkú lọ pa gbogbo wa pátápátá, kẹ́ ẹ wá tó bọ́ sílùú èbó. Àwọn ẹni tó tún wà nílùú èbó náà tẹ́ ẹ bá pa wọ́n mọ́, ọmọ àlè nìyín. Kí ló dé?
Lórí Dígí Naija, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí àrà ọ̀tọ̀ ni, ẹ máa bá wa ká lọ.
Torí ọ̀rọ̀ tá ń bí yín níbẹ̀, ẹ̀yin sọ pé ṣé Sunday Igboho ṣé èèyàn kú ńgbà tó lọ gàngán, ṣé èèyàn kú ni? Tí Sunday Igboho bá lọ bẹ̀ yẹn, n tán ń pè ní kú ò lè ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣé Sẹ́ríkí ni ó pa ọmọ àwọn àbúrò rẹ̀ mẹ́rin tó kú? Sẹ́ríkí ni ó sọ̀nà síbẹ̀? Ẹ wá lẹ́ rí i páwọn gan-an náà bá sí. Àwa ní gbogbo fídíò yẹn lọ́wọ́. Bóná ti nàbọ́n sí pẹ̀lú rọ́ọ̀ṣì tán pa fún yín. Níbo náà ti nàbọ́n sí? Ah, kí lẹ̀ ń sọ yìí ná? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Èèyàn wá ṣẹ̀. Tá a bá rí àwọn ẹni tó lójú inú tán rí ní tó ṣẹlẹ̀ yìí, ó aṣọ òun náà ni ńgbà táwọn kan lọ síbàdàn láìpẹ́, ó ní ṣé bọ́n ṣe é máa gbàlúnù. Ó ní lẹ́yìn èyí tó ti ṣẹlẹ̀ ní Gàngán, kí ni tó ṣẹlẹ̀ ní Gàngán? Ẹ̀yin wèrè tẹ́ ẹ dá pílátífọ́ọ̀mù sílẹ̀ tẹ́ tán ń pè wọlé tẹ́ tó ń bèèbú. Tán ń pè wọlé tẹ́ wá ń jẹ́rìí irọ́. Ṣówó ẹ wá ní ká máa dá kán dáwó sínú kínní. Lóòótọ́ èmi ò lè bá yín dá o, ṣùgbọ́n ọ̀rẹ́ mi tó ti wà nínú gbèsè yẹn, èpè lẹ́lòmíì ń gbé yín iṣẹ́ tí ìṣe kékeré, èpè gidi. Ẹlòmíì ń bọ́ sí hòhò dẹ̀ ń ṣẹ́ èpè lórí gbèsè tí ń san tí ètí ìsan tán. Àwa la mọ àwọn ẹni tí kinní yìí kan, àwọn ẹni kúkú, àwọn ẹni jẹ gbèsè jẹ gbèsè, àwọn ẹni lọ kómà lọ kómà, àṣẹ ẹ̀ tiẹ̀ lójútì. Ẹ̀ wá ń lẹ́yìn ọmọ Yorùbá. Kí lorúkọ Tinubu? Ọmọ Ìrágbìjí ni. Ńbo Sunday Igboho ti jáde? Níbo lẹ́yìn ìdọ̀tí yòókù náà ti jáde? Ibi ilẹ̀ Yorùbá ti ṣẹ̀ gangan ni Tinubu ti jáde. Gbogbo Èkó yẹn, àlejò tó wà ńbẹ̀. Àlejò ló gbé kó dìde náà. Kí lẹ̀ ń sọ yìí? Kí ìlú èbó wá dìde ní ìsìn, kó ní kí gbogbo àlejò máa lọ. Wọ́n ti jẹ gbèsè ọ̀rẹ́dì. Àlejò ló múlu wọn dúró. Kí ìlú èbó kan ní ìsìn kó ní gbogbo àlejò tó bá wà lù wọn. Ẹ wo bí àwọn French country ṣe ṣe, kí lorúkọ ọmọkùnrin president Paris, wọ́n ṣe fojú wọn rí tó. Wọn ò mọ̀ tí torí ẹ̀, wọn ò kàn gbà asylum lọ́wọ́ ìlú wọn yẹn ni, but wọn ò ti torí ẹ̀ lé gbogbo wọn kú ò tán níwèé. Ẹ àwọn ẹni tó sì wà ní asylum sì wà, ṣùgbọ́n àwọn tuntun wọn ò fún wọn l'asylum wọlé mọ́. Ó yá, Ṣá ẹ fẹ́ sọ fún mi pé àwọn yẹn wọn ò pa àwọn òyìnbó, wọn ò ṣe wọ́n léṣe pẹ̀lú lúlù, kò tó lúlù, wọ́n wá lọ, wọ́n padà sílùú wọn? Ǹjẹ́ wọ́n lé àwọn ọmọ wa wá sí Áfíríkà? Abéèrè o, níbi tó rí yín ò pé dé. Ẹ jẹ́ kí bàbá ó ṣe tiẹ̀. Tó bá jẹ́ pé ọmọ Yorùbá gangan gan ni yín o, ẹ jẹ́ kí bàbá ó ṣe tiẹ̀. N tó ń tò lọ́wọ́lọ́wọ́ yìí, tí wọn ò bá tó láti bẹ̀, ìlú kankan ò lè yà. Wọ́n sì ti gbé kinní ìkalẹ̀, Haúsá Fúlàní ti gbé kinní ìkalẹ̀ ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Yorùbá àti Ìgbò ló takú sí wọn lọ́rùn pé rárá àwọn ò ṣe o. Ló wá di lónìí lẹ wá ń wá tẹ̀rí yìí o. Torí a ní ẹlẹ́rìí tó jẹ́ Yorùbá tó jẹ́ pé sojú ẹ̀. Kì í ṣe gbogbo àwọn ẹni tán bá wó lọ́wọ́ ṣe, bàbá wa wó lọ́wọ́, gbogbo àwọn bàbá wa Akíntọ́lá, kì í ṣe gbogbo wọn tán bá wọn ṣe náà kú tán. Àwọn míì sì wà láyé. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ jọ̀ọ́. Tó bá jẹ́ lóòótọ́ ọmọ Yorùbá nìyẹn, owó kílẹ̀ tó ń wá káwọn èèyàn tó máa dá fún yín? Owó kíni? Ẹgbẹ́jọ́ ẹgbẹ́ ààrẹ Gani Adams lọ ilé ẹjọ́. Lóòótọ́ àárín ẹ̀yin méjèèjì ni. A ṣáà ń gbọ́ pé wọ́n ti ń dáwọ́ ẹjọ́ yẹn fún yín. Ẹ lè sọ pé ẹ ń pè wọ́n lẹ́jọ́, owó ẹjọ́ yẹn lẹ̀ ń wá, ẹ̀ ń wá ní fún Yorùbá Nation, ẹ fẹ́ ṣe mítìnì kan. Ńjọ́ tẹ́ ẹ bá fi rọ́ sílẹ̀, ńjọ́ náà nìrìn àjò yín máa dáa. Ní ọjọ́ náà nìrìn àjò yín ló máa dáa. Ààrẹ tẹ́ ẹ gbé lọ ilé ẹjọ́, owó sálẹ̀ máa san fáwọn lọ́ọ̀yà tí wọ́n máa lọ bá yín rojọ́. Owó lẹ máa san fún wọn lórí kíni? Ẹ̀yin aláàjì tẹ ní pílátífọ́ọ̀mù ẹni gbà náà bí wọ́n ṣe lọ ṣe lé. Ńjọ́ tí Sunday bá sọ òdodo ọ̀rọ̀ bí kinní ṣe bẹ̀rẹ̀ fún yín, ńjọ́ náà lẹ́ẹ̀mọ̀ pé ẹ ti gbẹ̀ṣẹ̀. Sunday, jáde kó tọrọ àforíjì, kó mọ̀ pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ má da àwa Yorùbá láàmú. Kàkà tẹ́ ẹ bá ẹ má dà wá láàmú, ẹ kúkú lọ pa gbogbo wa pátápátá, kẹ́ ẹ wá tó bọ́ sílùú èbó. Àwọn ẹni tó tún wà nílùú èbó náà, tẹ́ ẹ bá pa wọn mọ́, ọmọ àlè nìyẹn. Kí ló dé? Kí ni wàhálà? Kí ni wàhálà? Àkọ́kọ́ ṣe tí Yorùbá tó jìyà tó jìṣẹ́ kò béèrè kọ́bọ̀ lọ́wọ́ olórí burúkú ẹnì kọ̀ọ̀kan nù wá. Kò sọ pé à ìyá kàṣẹ́ẹ̀tì ẹ mówó wá o, Sunday Igboho ẹ dáwó, ẹ̀yìn akọgun ẹ dáwó, nǹkan kan ẹ dáwó o. Kò sọ o, wọ́n tún náwó wọn ni o. Àwa ni ká tún máa dá 10 10 10 10 pounds, 10 10 euro sápò wo? Àjọ àdá àkówó lẹ fẹ́ ká tún máa dá? Ẹ̀yin olè. Ó tún ṣe táàtún obìnrin bìnrin bíi mi, irú arúgbó tèmi ń ṣiṣẹ́ dára, yóò jókòó, yóò kàn lọ ṣiṣẹ́ 2 hours, yóò fa sìgá tó wù ú, kémi wá máa dáwó sápò rẹ̀. Ìkà nìyí o. Kóìkì kó sọ bí títí ń ṣiṣẹ́ fún yín, kó gbé payslip ẹ̀ jáde. Òun ní kókó gbogbo owó ọwọ́ ẹ̀ jáde. Èyí tẹ́ ẹ gbà lọ́jọ́ kìíní, kí lẹ fi ṣe? Kí ni nǹkan tẹ́ ẹ fi ṣe? Àwa ká dáràn, àwa kọ́ la máa sanwó fún lọ́ọ̀yà. Ẹ dá ṣe fúnra ara yín. Ńgbà tí ẹ̀yin àgbàlagbà méjì tẹ́ ẹ pera yín ní alágbára nílùú, ṣé báwọn ilẹ̀ Yorùbá ṣe fi bá ṣe ń gbéra wọn lọ kóòtù nù? Ilẹ̀ Haúsá, ṣé báwọn Ìgbò ṣe ń gbéra wọn lọ kóòtù nù? Ẹ wo bí Nnamdi Kanu àti Samuel Ekpa bọ́n ṣe pawọ́pọ̀ ni. Àbí ká mọ́ bá yín gbé fídíò wọn jáde? Ó ní gbogbo ohun tó bá ti sọ ni kán tẹ̀lé.
Nnamdi tí wọ́n ní kan sọ ọ́ lẹ́ẹ̀lẹ́, ó ní gbogbo nǹkan tí Samuel Akwa bá ti sọ nìkan tẹ̀lé. Ṣé bẹ́ẹ̀ yìí pẹ̀lú rẹ̀ náà tún jọ ń jíròrò? Alo a ní gbogbo bẹ́ẹ̀ ṣe jọ sọ̀rọ̀ ní orí nẹ́ẹ̀tì tẹ́jọ sọ pẹ̀lú Samuel Ekpa. Ṣé ìlú ọ̀hún tó rò? Àbí yín? Àwọn ò ní ká má dáwó fún yín, ṣùgbọ́n ẹ fi bàbá Tinubu lọ́rùn lẹ́lẹ̀, ẹ fi bàbá Tinubu lọ́rùn lẹ́lẹ̀. Tó bá jẹ́ páwọn Yíbò lẹ bá fẹ́ ṣiṣẹ́ fún, Èkó tẹ́ ẹ sì lẹ fẹ́ gbà, Èkó lẹ́gbẹ̀ẹ́ lè gbaṣẹ́ oníṣẹ́ mọ́wọ́. Iṣẹ́ tí Dangote sì ti ń ṣe látìgbà ayé Jonathan ní Dangote ti wà lẹ́kọ̀ọ́, tó lórí burúkú yín sì wà láyé tẹ́ ẹ̀ dìde ńgbà náà, títí Buhari náà tún fi wà ń bẹ̀ ẹ jáde o. Tinubu wá wà ń bẹ̀ tẹ́ ẹ tún ní kó tún gba iṣẹ́ tán ti náwó náwó lé lórí, tí ìṣègbà tí bàbá wà ń bẹ̀, bàbá ló wá lówó tán náà yẹn, ó ti tó tí ò bá ilé ṣe tán tún gbógun tì í. Kí lẹ tún fẹ́ kí bàbá ó ṣe? Kí lẹ fẹ́ kán ṣe? Mélòó làwọn bàbá yín ṣe? Àníṣe oníkálukú fẹ́ kú, ẹ má wulẹ̀ halẹ̀ mọ́. Àwọn kan ń béèrè lórí ṣóò yìí ipe Sẹ́ríkì Yorùbá ni kì í ṣe Fúlàní. Wọ́n ní bó ní ṣe ṣe Fúlàní ní ṣe ṣe Yorùbá. Ẹ̀yin tẹ́ ń wá ń sọ̀rọ̀ nílùú èbó l'Amẹ́ríkà kankan, ṣebí ìwé ọwọ́ yín l'Amẹ́ríkà, wọ́n mọ̀ gbéwèé ìgbélù fún yín. Ọdún mélòó lẹ ṣe? Ẹ wo iye ọdún tí Sẹ́ríkì ti wà ń bẹ̀ yẹn ni. Àbẹ́jọ́ kí là ń dá tọmọ wa ó máa ṣe òṣìrà tá mọ́rayọ̀ tá a máa fọwọ́ bò. Èmi ò lè ṣe yẹn. N tó bá máa dé ni kó dé, kò sí wàhálà. Èmi ò lè bá yín ṣe yẹn. Bàbá yìí ti kọjá 60, ibẹ̀ dẹ̀ náà bí sí. Tẹ́ ẹ bá wọ 10 years nílùú èbó, lẹ́yìn 8 years ẹ ti dọmọ onílùú. Ṣé ẹ mọ tẹ́ ẹ tọwọ́ bọ̀ nílùú yẹn ni? Lẹ́yìn ìgbà tẹ́ ẹ wá lé Sẹ́ríkì lọ, ṣé wọn ò tún pààyàn ní Ìbàràpá? Fúlàní wo lẹ wá rí mú jáde níbẹ̀? Ṣé àwọn baálẹ̀ ò kó wọn ní nǹkan oko tí wọ́n ń jí nǹkan oko káàkiri lẹ́lẹ̀, tí wọ́n ń ba oko jẹ́? Ǹjẹ́ ẹ ranjú mọ́ wọn? Ẹ̀ ń kígbe pé wọ́n pa bàbá, wọ́n pa Dr. Aborode, kọ́lọ́hún ẹlẹ́dàá kó forí jìn ọkùnrin. Gbogbo ẹnikẹ́ni tó ṣiṣẹ́ yẹn, àti Fúlàní ni àtẹni tó rán Fúlàní ni, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, wọ́n kàn máa lé ni, wọn ò lè bá títí bàbá ọmọkùnrin sì fi kú, kò rí ìdájọ́ òdodo. Ẹ wá dúró owó tẹ́ ẹ gbà lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Fọ́tò ẹ̀ náà lẹ́ nà kiri, kì í sì ṣèjọ́ tó kú ní wèrè yín dìde ń lọ bí oṣù, kódà ń fẹ́ wọdún kan lẹ tó dìde ńlẹ̀ẹ́lẹ̀. Ìyá alẹ́ epo náà kì í tún ṣèjọ́, ìyá yẹn fẹ́ pósù 6 kẹ́ tó dìde ńlẹ̀ẹ́lẹ̀. Ẹ dákun, irú jàǹgbára wo lẹ̀ ń jà yẹn náà? Ẹ bira yín léèrè, ṣé ìlú èbó yẹn lè dánrú ẹ wò? Pípa tá ń para wọn, tá ń pààyàn nílùú èbó ìjù ti Nàìjíríà lọ. Èèyàn kan ṣoṣo lè wọ ṣọ́ọ̀bù tí ó sì yin gbogbo ṣọ́ọ̀bù yẹn tán. Ẹ lọ wo tó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ni, ẹ wo tó ṣẹlẹ̀ ní London ni, ẹ wá wo Germany bíbá yìí ni. Mọ́tò wọ́n sì wá mọ́tò níbi wọ́n bá ti ń jẹun ní sọ́mà báyìí. Wọ́n Lárúbáwá ni ọmọ Algeria, nítorí òun àtìyàwó ẹ̀ jà lásán,